Still on justice for Mohbad. No justice, no peace. No DNA, no burial. My people, this Mohbad justice is getting closer. Inside this very update, my people, dem don come tell us who be the real father of Liam. Over time, this one go say na this one, this one go say na Oba Gucci, this one go say na Sam Larry, this one go say no, e look like Mohbad, according to Wunmi and her people dem. This one go come talk this one, this one go come talk that one. My people, make una finally come o, make una come hear the real father of Liam. Eh? This one is not coming from outsider. Before they go talk say, e be like say we no dey sure. This one is coming from an insider. The insider let us know say, see the reason wey make Wunmi do the things she do. And una don come to realize now say Mohbad actually see something wey make am question the paternity of that child before im finally kpai. And according to report and rumour, say the paternity of that child dey one of the major reason wey make Mohbad, wey dem kpai Mohbad. So many secrets wey dem don finally expose for inside this very update wey una wan watch so. Make e no be like say na me come dey talk too much, make una come hear from our guest. This one no be say na dem say dem say, una go hear am from the horse's mouth. But before then, I still remain una humble girl Kiss. Na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, please and please, make una help us dey subscribe. Hit on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. To my returning and amazing subscribers, I say thank you for always supporting this brand. May God continue to dey bless una, replenish una pocket for all you do. And to my first time viewers, thank you for stopping by. Make we gather, guys, make we watch am as e dey hot, as the long awaiting truth don finally expose. Make una make sure say una no skip any part o, so that una go use una ear hear am. Make e no come be dem say dem say. Let's go there, guys.
Kí gbogbo ogún Alọ́ba dẹ̀ wà lọ́wọ́ ẹ̀, wọ́n dẹ̀ láwọn ò ṣọ̀. Nǹkan tó bá jọ òun lá fi ń wéwu náà. Ṣé ńgbà tẹ́mi ò rìnrìn òṣì, tẹ́mi ò rìnrìn ìranù, tí mi ìyàn àlè, tí mi ò sí nínú ilé ọkọ kọ́ máa dómi yàrá kejì, tí mi fi kinní sínú índómì fọkọ jẹ, ọkọ tèmi ṣèlè wá béèrè DNA lọ́wọ́ mi. Nǹkan tó bá jọ òun lọ́ fi ń wéwu, ó rìnrìn bèbí ẹ̀ ni, ó rìn bèbí ẹ̀ lọ́ ṣe fi lò ẹ́. Tó bá rìn bèbí ẹ̀, wọ́n ní fi lò ẹ́ náà. Tétí ò bá dẹ̀ gbọ́ yìnkì, inú ò ní bàjẹ́. Tétí ò bá gbọ́ yìnkì, inú ò ní bàjẹ́. Ó ṣe nǹkan yẹn fún wọn kó mú lé wọn lọ́wọ́, àwọn ló lọ́mọ wọn màá ní. Ó ṣe kó mú lé wọn lọ́wọ́. Ó dẹ̀ ṣe má ṣe, ìwọ́gbọ̀n ò ní mú píìnì. Píìnì tó kéré jù, ó ṣe DNA, ó mú píìnì. Ó lè ajẹjọ níhun lọ, ó lè ọ̀fọ̀n. Ẹrù àyà, ẹrù kẹrù lẹrù àyà Wùnmí. Olórí burúkú ọmọ. Ọmọ tí wọ́n gbọ́dọ̀ yà níran wọn láti wá fẹ́ yàwó. Ó wá kù kan tí mo fẹ́ sọ fún ẹ o. Ó ní òṣùpá kan ni. Ó ní ọlọ́gbọ́n kan tó sì kó ẹ̀gbọ́n rẹ̀ ní lójú àbúrò, tó sì kó ẹ̀gbọ́n ẹ̀ ní wòwò lójú àbúrò. Orin òṣùpá kan ló sọ bẹ́ẹ̀. Lọ́jọ́ birthday mi. Tèmi lẹ ṣe yẹn, no DNA, no property ni. No DNA, no royalties. Ẹ ó fẹ́ ṣe, ó dẹ̀ fẹ́ gbógun, ó lè wọ̀nbílíkì wọ̀nbíà, ó lè ọ̀fọ̀n wọ̀nbílíkì wọ̀nbíà, ẹ́ ó dà kèrègbè borí, ẹ́ ó lè wọ̀nbílíkì wọ̀nbíà, ó dà kèrègbè borí, wọ̀nbílíkì wọ̀nbíà, ó dà kèrègbè borí, ó dà kèrègbè borí, ó lè ọlọ́fun náà mẹ́, ọlọ́run gígùn dọ̀rùn àgùnfọ́n. Ẹlẹ́kẹ̀ẹ́ gbèǹgbèǹgbè bí àkàrà àwọn ará Ìlọrin. Olè Ó ti ròdò mọ́, ó ti dùn mọ́, ó ti ròdò mọ́, ó ti dùn mọ́. Iṣẹ́ èyí iṣẹ́ kẹ̀ kò mọṣẹ́ ṣe, ọ̀lẹ joboyo ẹ, alápá má ṣiṣẹ́, alábọ̀ọ́dún ayaṣọ́jà, kò mọṣẹ́ ṣe. Wọ́n fi iṣẹ́ kọ títí kò mọ̀ ṣe, wọ́n fi síléèwé àròjútu léèwé, wọ́n ṣáà máa bọ́ ọkọ́ máa dó kó kébí bá ń pa, kó order turkey, kó fowó lówó, kó fi káàdì oníkáàdì, kó fi order turkey, kó ṣọmọ́rí, kó ṣọmọ́rí bíi tèdè. Tó bá dẹ̀ jẹ́ tán, kókó tó kó Mohbad bá le, kó dàdùbúlẹ̀, kó ṣàlókó, ó ti tán, mímọ̀ tán. Kó jẹun bí ẹni máa kú, kó dẹ̀ dòkó bí ẹni ó máa pa, ló bá tán. Tí gbó bá dẹ̀ tún yọ, kó fagbó sí i. Ọmọ lélẹ́yà bò mọ́ ayé rẹ kò wù mí, ayé rádaràda ló wá oko rẹ ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ lórí burúkú amúgbó Lẹ́kí, aláyé àbámọ̀, aláyé tapa òbí bí gúgúrú sínímà.
Ó lágbára.
Ní dáa fún ẹ, kò ní bá mi yẹ tìrantìran wo lórí burúkú ọmọ yìí wà láyé bàjẹ́, ayé ẹ ti bàjẹ́, ó wáyé okùn sọ́hùn, ó wáyé báyìí okùn sọ́hùn, wọ́n ń wẹ̀ láwò sí kò owó rẹ̀ láwò rẹ̀ yìí wo lórí burúkú ọmọ, ọmọ àjàrà bùkà, ọmọ tó ń ṣe fi tọrọ ọmọ. Èmi àti ẹ ti bẹ̀rẹ̀, èmi àti ẹ ti bẹ̀rẹ̀. Òrógùn ológun dẹ̀bìtì àyà ló lè, ó ti mọ gbogbo ohun tó wà lẹ̀. Bàbá, ó dà pé ẹ mọ nǹkan tó wà lẹ̀ fọmọ yín. Olórí burúkú ọmọ yìí, ó mọ nǹkan tó wà ńlẹ̀ fọmọ yín, torí ẹ̀ ló ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe, torí ẹ̀ ló ṣe ṣe. Ó láwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú l'Àbújá bó ṣe wà yẹn.
Àbí ìyàwó tó bá tó lọ.
Èkó nìkan kọ́ ló ti ń ṣe case ọmọ yín. Wùnmí ń ṣiṣẹ́, Wùnmí Ṣẹ̀kínà, ọmọ Lájùmọ̀kẹ́, ó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn agbófin, àwọn amòfin àtàgbófinró Àbújá tipẹ́tipẹ́. Ẹ mọ ọgbà tí mo sọ pé Mohbad kó infection? Ṣé ẹ mọ ọgbà tí mo ti sọ pé Mohbad kó infection yẹn? Ìgbà yẹn ló ti ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ará Àbújá. Àtìgbà yẹn ló ti ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ará Àbújá.
Nǹkan tó ní kí ọmọ yẹn ní ọ̀dọ̀ ẹbí ẹ̀ tó ń gbé. Nǹkan bá ṣe bá a kọ́kọ́ sọ fún ìyá ẹ̀ nà.
Ẹ nǹkan tó máa ń ṣe nìyẹn.
Ó tó sọ fún ẹ. Ìmí ìgan wà tó pé kò ní sọ fún ẹ rárá.
Ò ní wá pé wọ́n sọ Karimo doesn't have anything, Karimo doesn't know anything. Wàá mọ̀ pé tó bá wá fún mi, ò ní wá pé tẹ́ ẹ̀ bá tọ́ mi jẹ́jẹ́ mi ni máa ń jókòó. Tẹ́ bá wá fún mi, cruise kọ́ ni mò ń ṣe ni, cruise ni mò ń fàyè yín ṣe, mò ń fàyè yín ṣe cruise ni. Ọ̀tá ẹ bá wá fún mi, màá tẹ́ sí yín lójú pèsìpèsìpèsì. Ẹ bá gbọ́ àwọn ọmọ mi ṣépè, màá gbé yàrá ìyá ọmọ ẹ ṣépè níbẹ̀ gbé ṣépè. Bó ṣe bí pápá lolo kan ni mo bí tèmi ni, bó ṣe bí pápá lolo ni mo ṣe bí tèmi náà. Ó bá wá fọ́mọ mi, ta ni lárùn gbẹ́kẹ́? Ta ló ní lárùn gbẹ́kẹ́ tí mi ò ní bẹ́ẹ̀ gbé lárùn gbẹ́kẹ́ ṣépè? Ọmọlátọrọ eyín labí, ta ló ní tí mi ò ní bẹ́ẹ̀ gbé ṣépè? Ókè ó kùkìdá eyín ganga ẹ, eyín ọkọ lágbájá, ọmọlátọrọ eyín labí, lárùn gbẹ́kẹ́, pápá lolo, ta ló ní tí mi ní bẹ́ẹ̀ gbé ṣépè? Màá bẹ́ẹ̀ gbé ṣépè mọ̀nà kàn, torí bó ṣe bí tiẹ̀ ni mo ṣe bí tèmi, bó ṣe bí tiẹ̀ ni mo ṣe bí tèmi o. Jẹ́jẹ́ mi ni mo dẹ̀ jókòó, mi ṣépè fọmọ ẹ rí, mi ìbú ọmọ ẹ débi tí máa ṣépè fọmọ ẹ rí. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wá fún mi, ẹ lọ ń sọ pé ẹ̀yin máa gbọ́mọ yín sin. Ah! Ẹ ti kọjá àyè yín o, ẹ ti kọjá àyè yín mọ̀nà kàì, ẹ ti kọjá àyè yín. Ẹ eyín làbí ni, eyín ọkọ lágbájá, eyín tàǹdà tààtà tààtà tààtà. Olóṣì ìtò yẹ kó fi mójútó ọmọ, kó ro àmàlà, kó ṣe ewédú, kó rẹja táítọ́ọ̀sì, kó já níjàbẹ̀, kó ro àmàlà fọmọ yẹn, kọ́mọ yẹn kó fi fún ọmọ yẹn jẹ, kọ́mọ yẹn ní kìmí. Olórí burúkú, party ni wèrè ń lọ, okó ni wèrè ń dó kiri.
My people, no be small thing o. Una don follow us hear wetin Karimo, Wunmi elder sister, got to say concerning the paternity of Liam. It is crystal clear say Mohbad justice, Is very, very close, and all hidden secrets will definitely be exposed. Why she has refused to do DNA, even after claiming Mohbad is the father of Liam. Na still all those things put together, na im go make they go believe wetin Karimo dey talk. Because if only Wunmi have accepted to do DNA right from the beginning, wey they tell her say make she do DNA, we for no get reach to where we dey now. Because so many people still dey talk am say we dey believe Karimo, we dey believe Karimo at our own risk. But if you check am well, wetin come be the issue, the reason wey make Wunmi no wan do DNA, not until court give her the order to. For pikin wey you say you dey sure say na Mohbad get am. My people, make una come chook mouth, make una help us dey share this video for more like minds and more recommendation, and make una come chook mouth wetin be una take via the comment section. Make we interact there. For me, I sha know one thing for sure, say Mohbad will not just go like that. People wey their hand dey am go surely follow am by the special grace of God. No DNA, no burial. It has come to stay, and it will definitely stay for good. My people, make una come chook mouth o. E dey very, very important. Give the video a massive thumbs up. Make una dey help us dey like. Na the only way una go fit support this brand be this, for more recommendations and more like minds. See you guys in my next upload. Bye for now.